Ọlọ́jọ́ ìbí ijó yá wá jíjó ayọ̀ kábá ọjọ́. Ẹni ọdún bá láyé, orí ọ̀fẹ́ ńlá lolúwá fún. Àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mú. Ọ̀pọ̀ èèyàn la bí sáyé tí wọ́n padà lọ́jọ́ abí wọn kalẹ̀ sókè pẹ̀. A ò fi yọ̀ wọ́n rárá, bó ti wú ọba Lódùmarè ní ṣọlá. Ó lè pẹ́ ká pẹ́ láyé, ó lè pẹ́ ká lo ìṣẹ́jú kan ká tún padà sálákejì. Àwa èèyàn tí ń bẹ láyé tá à ń rọ́dún mọ́dún, ó tọ́ ká dúpẹ́ oore ìwà láàyè. Kọ́ládé ọmọ Adéníyì K Peters, ọmọ lọ́jọ́ ìbí rẹ ni mò ń kí. Ọjọ́ 5 oṣù 5 lọ́jọ́ ìbí rẹ nínú ọdún tó lápẹẹrẹ. Ọjọ́ ń rèé bí àná lórí adúpẹ́ ìkókó ọjọ́ sì ti dàgbà. Ẹ wo oore Olúwa ṣe, oore ọ̀hún pọ̀. Níjọ́ tá a gbé bí ọ, gbogbo ìràwọ̀ tí ń bẹ lójú sọ́mọ̀ ní dunnú wípé ọmọ ológo ìràwọ̀ ńlá dé. Tewé tàgbà nílé bàbá rẹ ni wọ́n hó ìhó ayọ̀pá àti bọ́mọ tuntun. Ẹ kú ewu ọmọ ni wọ́n ń kí màmá rẹ ìyálọ́jà Lùsí Èkìtì. Abímọ tuntun Lùsí Èkìtì, ariwo ayọ̀ ńlá sọ. Tọ́ba ti joyè ni wọ́n ń ṣèkẹ́ rẹ ọmọ tuntun. Láyà ọjọ́ tí mò ń sọ, Kọ́ládé ti Kọ́ládé, ọmọ Adéníyì dé, ó dé, ó kọ̀rọ̀ wọ òsì ọ̀rọ̀ Èkìtì. Kọ́ládé mọ̀ ń gbọ́ná, àsọdúnmọ́dún ní ṣàwọ̀ àsọdúnmọ́dún, àsoròmorò ní ṣàwọ̀ àsoròmorò. Ọ̀kànàmàgbò kì í pọ́dún jẹ́ láìṣòro. Ikú kankan ò ní pa ọ́ ní rèwerèwe. Ọdọọdún ní sápónrúwé, ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsá, ọdọọdún lọmọ bì ń dórí àtẹ. Igba ọdún ẹni ni fún ọ. Ẹni bá ń pé okú kò ní roko síbi tí ó ti jẹ. Èèyàn tí bá ń pé ó ṣàìsàn kò ní pọnmi síbi tí ó ti mu. Bí wọ́n dòyìí ká ọ lápá, apá ò ní kápá. Bí wọ́n dòyìí kóṣe rẹ, apá ò ní kóṣe. Bí wọ́n dòyìí ká kànga rẹ, asán lórí asán ni. Ajere kì í lójú gbomi dúró, ẹ̀lẹ̀lẹ̀kẹ̀ kì í lójú bíbọ̀ lókun. Kọ́ládé Adéníyì K Peters, ó ní ṣe tọdún ní, ó ṣọ̀pọ̀ rẹ̀ láyé lọ́lá Olúwa, ó ṣọjọ́ òbí lọ́dún púpọ̀ rẹpẹtẹ, ó dàgbà ó dògbó wa pẹ́pẹ́pẹ́ láyé bíi ti Mètúsẹ́là. Jọ̀ọ́ bá mi kíyàwó rẹ Mrs Kọ́ládé, aya alálùbáríkà nílé ọkọ, adúró tọkọ níjọ́ ogun.